Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is good. Watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Busy, kò sí problem, kò sí problem, má worry, kò sí problem. Ṣáà jẹ́ kí n mọ̀ táwọn boys ẹ bá ti ń kọjá, kò sí problem, má ṣe fàájì ẹ̀. Ṣé tẹfẹ́lẹ́ níjẹ̀bú Òde ní ká sọ ni? Ṣé tàwọn daddy mi, ṣé tàwọn honourable ní ká sọ ni? Ẹ mi ò ní purọ́ fún yín, kò sílùú bí Ìjẹ̀bú. Mo gbé fún wọn, mo gbé fún wọn. Bàbá wa kábíyèsí ọba Àgọ́wòye, nígbà tí mo wà ní school tá a ṣe pátá, kò yẹ kí irú àwọn bàbá yẹn máa kí wa mọ́. Tí bàbá yẹn bá rí mi báyìí, inú wọn máa dùn, wọ́n máa kí mi, wọ́n máa yìn mí, wọ́n máa gẹ̀ mí. Olú ọmọ Fàgọ́wòye, nígbà tán kọ́lé wọn, wọ́n kọ́lé yẹn ó mighty, wọn ò tí ì súnlé yẹn fún èdè. My daddy, mo fẹ́ lọ ya fíìmù nílé yín. He gave me the key for 4 months. Olú ọmọ Fàgọ́wòye, ẹ lè lọ ṣe fine, ẹ bèrè pé ta ló ń jẹ́ olú ọkọ̀ pé méjì, Olú ọmọ of Àgọ́wò. Ìyá wọn ni ìyálóde of Àgọ́-Ìwòye, ìyálóde. Ẹ ewé ta ni? Ókè ìkànnù wọn, ìyẹn ò máa ń ṣọmọ Ìjẹ̀bú, ìyẹn ò ń ṣe ìyẹn kẹ, ìyẹn Ìjẹ̀bú kẹ, ìyẹn ò ń ṣe Ìjẹ̀bú. Ṣe ti rànú DNA? Tẹ bá rọmọ Ìjẹ̀bú tó bá ń bá wọn blackmail lórí social media, ẹnì kan gidi ẹ̀ kan lọ ṣe DNA. Wàláì, ọmọ àlè ni. Ìjẹ̀bú ò máa ń dá sọ́rọ̀ èèyàn. Táwa ìfilógún ọdún bẹ̀, wọn kojú bọ pé kí la ṣe rí láyé. Ìjẹ̀bú, o ò lè bá wọn bí òṣì. Tó bá rí Ìjẹ̀bú tó ń bá wọn ṣe, tó bá rí Ìjẹ̀bú pẹ̀lú àwọn Esabod, ẹ gidi, ẹ di lọ́rùn mọ́lẹ̀, ẹ lọ ṣe DNA. Wàláì, ọmọ àlè ni Ìjẹ̀bú. Ṣé bí mi ní purọ́ fún yín náà? Èmi ò ní parọ́ fún yín. Ṣẹ́rí tó bá jẹ́ pé Ìjẹ̀bú máa ń kojú bọ láìfọ ara wọn, kò ní tí olówó kan láàrin wọn. Ẹ wo bàbá tó ní FCMB yẹn, ẹ wo iye ọdún tílé ẹ ti wà lójú títì. Ẹ gbọ́ pé ó lè lọ ka mọ́rí, ẹ gbọ́ pé wọ́n fo fence ń bẹ̀rì. Ṣe rí security abẹ́rẹ́ ní tì títí bàbá yẹn fi jáde láyé? Ẹ̀rí kan fo fence bẹ̀. Ohun téèyàn máa fi mọ traces àwọn ìlú tó da nìyẹn. Tó bá rí ilé mi níjẹ̀bú, 10 acres náà fi kọ́, á dẹ̀ dá wà nínú igbó, wọn ò dẹ̀ ní wọbẹ̀, wọn ò ní fọ́, o ò dẹ̀ ní rí èyí tẹ́bi ń pa nínú wọn kó lọ dògúnlẹ̀ síbẹ̀. O ò wá ní rí wọn kán ní ìtó lówó lọ́wọ́ yẹn, ó lo kádàrá àwọn kan wá gbé petrol kan fẹ́ lọ sun ilé ẹ̀. O ò ní rí Jẹ̀bú kó ṣe láyé. Ẹ gbàgbé ẹ̀. Tọ́tẹ̀ bá wà mẹ́ ìmí èyí tó bá wà nù wà wọn kà sọ, ẹ gbàgbé ẹ̀. Èyí tó bá wà, èyí tó bá ṣe tí ò bá da, máa sọ wípé òun mọ̀ ẹ sọ pé the only thing you can complain is that they are stingy. They are not stingy, they love good things and they have target. Tí Ìjẹ̀bú bá fẹ́ kọ́lé sórí 10 acres, ó máa kọ́. Ó bá tọrọ owó kó o kú, kò ní fún ẹ, tọrọ ní target, ó ní target. Ẹ wo ojúde ọba tó ń ṣe yìí sìn, ẹ wo bọ̀dá ọ̀rẹ́dẹ́gbẹ́, ṣọ́rẹ́dẹ́gbẹ́ ni àbí ọ̀rẹ́ àgbà, kí lorúkọ ẹ̀? Kí ni mo rí lára máa yẹn? Mo rí interview bọ̀dá yẹn. Do you know one thing I love about that uncle? Let me tell you one thing I love about that uncle. For the fact that that man ó ní double personality. Ẹ̀yin tẹ́ máa wá ránṣọ lọ́dọ̀ mi, aṣọ party, I hope you saw that man. Ah, my husband is a simple man. Tí bọ̀dá yẹn bá lọ sí party yẹn in a simple form, kò ní still show yẹn. Ṣe rí overnight celebrity yẹn, ó wà nínú record bọ̀dá yẹn for the rest of his life. Ó ti lọ sí school, ó ti lówó, gbogbo ohun tó ń wáyé ló bá wọn ní. And when he was fighting cancer, do you know why he won? It's not about the medical, it's not spiritual. He won because his heart is pure. He's a very jovial man. He's a man that doesn't kò gbé nǹkan kan dọ́kàn. Psychologically, mo rí, even when he saw the death coming, he does not care. Kò wá sórí online ọkọ máa kọ́ra ọkọ lọ máa sponsor pé kán pa ọmọ ẹlòmíì because ó ní problem. He is a very friendly man to the core. Ọmọ jai, he's not ọmọ jayéjayé, but he just make himself happy. I want you all to learn that from him.
At times when you are fighting death one on one, kò ń ṣe time yẹn ló máa ló gbàwẹ̀ ló wá wá kúkúkú. Kò ń ṣe time yẹn ló máa bẹ̀ sí ní ṣe. You don't understand? The man is everything. Sórí tínú ẹ bá mọ́, tó bá jẹ́ friendly person, look at him as a former man and look at him as ọmọ jayéjayé. He kill both personality. Tó bá jẹ́ pọ́dọ̀ mi ni bọ̀dá yẹn ti wá rán aṣọ, ẹ ní fi bọ̀dá Farouk sí second. Tó bá jẹ́ pọ́dọ̀ mi ni bọ̀dá yẹn ti wá rán aṣọ agbádá tán wọ̀ yẹn, as far as Nigeria or Africa, mi ò rẹni tó ń rán agbádá sọnù tó mi. Kò tí ì sí agbádá sọnù grand entrance, aṣọ òkè náà wọ̀. Nígbà tí mo ń promote Damask few months ago, àwọn kan ní pálí ẹja ni. People were criticizing me, but mi ò down. Ẹ rí i pé mo tún post ẹ̀, mo ń repost ẹ̀, but lọ́dún yìí ó trend lójúde ọba náà, ó trend. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, aṣọ òkè, aṣọ òkè, aṣọ òkè, aṣọ òkè. Òun lẹ́sẹ̀ máa mọ̀ pé people that follow Lizzy Anjorin are billionaires. I've told you, if you tí n bá ṣe show tán, ẹ lọ wo iye èèyàn tó máa ń wo show mi. My last show is over 200,000 people that watch my last show. Show tí mo ṣe lọ́jọ́ ọdún, over 200,000 ló ti wò ó. Show tí mo ṣe lọ́jọ́ ọdún. Àwọn ọmọ tó máa ń kọrin yẹn, the biggest hall tó máa ń lo, èèyàn mélòó ló máa ń gbà? Hmm? The biggest hall tó máa ń lò ní UK, O2. Biggest hall ní UK, èèyàn mélòó ló máa ń gbà? Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, help wa. How much is 5 yard? Five. Ẹ mọ̀ ǹjẹ́ kẹ́ send ẹ̀ sí nọ́mbà yìí. Ẹ mọ̀ ǹjẹ́ kẹ́ send ẹ̀ sí nọ́mbà yìí. Thank you. Èèyàn mélòó? I think it's 20,000 capacity, àbí? Is there any hall in the whole world tó tó 200,000 personality, ẹ tó tó 200,000 capacity? Ṣé any hall ó gba 200,000 person capacity rather? Ṣó wà ṣá? Adunni Abe Rahim Ọlálẹ́yẹ, 2019, ṣó wà? Is there any 200,000 hall capacity? Ṣó wà? Now imagine over 200,000 people are watching my show. Tẹ́ bá wá wò nígbà míì, comment yẹn lè má ju 1,000 lọ, because àwọn tó ń gbọ́ show mi. God bless you, Fèyíkẹ́mi, 200,000, 20 capacity, that's all, abi? I just love you. I love your advertisement by hand. Ṣó ti yẹn? So tí n bá ní over 200,000 people that watch my single show within 24 hours, mo break record ju àwọn ọmọ yẹn lọ náà, ju àwọn ọmọ hip hop yẹn lọ. What do you mean? Eh? Stadium, ṣé stadium gba 200,000? Ẹ mọ̀ ǹ ṣe ṣe ní aṣọ tó bá ti rí lọ́rùn mi, ẹ mọ̀ ǹ kẹ̀kẹ́ send ẹ̀ sáré kẹ́. Ọmọ olówó àmbẹ̀ kó wá change aṣọ yìí. Kò sí 200,000. Mo ṣe show yẹn, less than 24 hours àti wọ 200,000. 200,000. Ṣé mọ̀ pé téèyàn 200,000 yẹn bá dúró, ṣe mọ̀ pé ó likely kí n má lè fèsì wọn? No, the green, give me the green. Tí àwọn èèyàn 200,000 yẹn tó bá dúró, ṣé mọ̀ pé mo lè má lè fèsì wọn? Gbogbo òtù bótù ṣe tóbi tó yẹn is 20,000. I told you that billionaire watch my shows. Ṣé mọ̀ kan tí viewers mi ṣe máa ń pọ̀? Àwọn olówó tó wà lẹ́nu iṣẹ́, doctors, lawyers, engineers, those are the people that listen to my shows. I have told you. Tó bá jẹ́ pé àwọn ọmọ kò níṣẹ́, àwọn ọmọ aka ìkà ló ń wò mí, comment máa pọ̀ ju viewers lọ. Mo fún yín lánàá another òjélé nínú yẹn. My shade is giving you. Thank you, my love. Ẹ rí pé ó máa ṣaṣọ yẹn. Ẹ wo show yẹn, show yẹn rèé. Let me show you. Show yẹn rèé, show yẹn rèé. Kò sí ọ̀rọ̀ rọ́ńbẹ̀. Show tí mo ṣe lọ́jọ́ ọdún, show tí mo ṣe lọ́jọ́ ọdún, òun rèé, 202 show yìí, òun lélẹ̀. Ṣẹ́tìrì 202. Let me remove the phone kẹ́ wo dáadáa. Òun rèé, kú ti gégégégégé.
Tẹ bá add gbogbo ẹ̀ papọ̀, tí n bá ṣe single show, I have more than 500,000 people, at times more than 1 million people. Tẹ bá wò lórí YouTube, ẹ lọ calculate viewers yẹn on YouTube, on TikTok, on other platforms, mo máa ní more than 1 to 2, 3 million. Ní bá sọ fún mi pé Lizzy Anjorin original voice gangan gan lélẹ̀, èmi á wá polówó ọjà mi. Tó bá jẹ́ pé bọ̀dá ọ̀rẹ́ dẹgbẹ́ bọ̀dá Farouk yẹn, tó bá jẹ́ pé ọ̀dọ̀ mi náà ti rán agbádá wọn, tó bá jẹ́ pé ọ̀dọ̀ mi ni bọ̀dá Farouk ti rán agbádá wọn, ẹ gbọ́ mi dáadáa, tó bá jẹ́ pé ọ̀dọ̀ mi ni bọ̀dá Farouk ti wá rán agbádá wọn. Anybody can wear lace, anybody can wear damask, anybody can wear aṣọ òkè, but what makes men clothes unique is the embroidery, is the embroidery. The embroidery, forget it. Ẹ lọ wo gbogbo aṣọ tí ààrẹ bọ́ba ṣèlú, Mr. Lawal, ẹ lọ wo agbádá wọn, ẹ rí nǹkan tí mò ń sọ. Go and look at the embroidery. Ó máa rìn gan kó o tó pàdé àwọn embroidery yẹn, wàá dẹ̀ sanwó gidi kó tó pàdé àwọn embroidery yẹn. Tó bá jẹ́ pé ọ̀dọ̀ mi ni bọ̀dá yẹn ti wá rán agbádá wọn, mo fẹ́ wo nǹkan tí mo kàn fall in love pẹ̀lú bọ̀dá yẹn ni pé he is a happy man, jolly fellow, very jovial. Even when he saw death one on one, kò kí ẹ̀. Tẹ bá wo bọ̀dá yẹn, a lot of lessons lèmi lẹ́ǹ látọ̀dọ̀ bọ̀dá yẹn. Ṣé bí ń pa ẹ́ ni? Ṣó òrówó ni? Ṣó fẹ́ wọṣọ ni? Ṣó òrówó gbalé ni? Go and watch that uncle, the way he spoke about himself with confidence. Bọ̀dá yẹn, kò sí nǹkan kan tó bọ́dà ẹ̀. Ṣe rí àwọn èèyàn lórí social media, ọ̀tọ̀ọ̀tọ̀ ní. Èmi máa analyse gan, and when it comes to analysis, tó bá máa beat mi, wàá múra gan, torí ohun tẹ́ ń wò kọ́ lèmi ń wò. Now let's talk about aunty tó wọ Dolce and Gabbana. Let me show you this woman. Let me show you this woman. Let me show you this woman. Kì í ṣe àǹtí tó lo ìbòjú Dolce and Gabbana. Let me show you. Mo ń bọ̀ o. Let me show you the Nigeria náà gbé sára this woman. Then let me talk about their clothes. Àwọn tó win lọ́jọ́ yẹn so far, those that wore black fabric, like black aṣọ òkè with coral, they won. Ṣẹ́rí fún èèyàn láti wọṣọ black nínú ẹlẹ́gbẹ́jẹgbẹ́ kò common. Some of them, ìràwọ̀ ò bá black mu, but because of the occasion, they have to bow for pressure. They have to inconvenience themselves to rock that black attire. Ṣẹ́rí tí wọ́n bá ń ṣe competition aṣọ wíwọ̀, mi ò tí ì rí fashion blogger lórí social media that even know value of colour or value of materials. Mo ò tí ì rí wọn, kò tí ì sí, kò tí ì sí. Those that wore black won award of best fabric for that party, followed by those that wore green and white, which they gave respect back to Nigeria. Nínú agbo yẹn, they can decide pé àwọn ò fẹ́ wọ logo Nigeria, but they inconvenient themselves to be signboard fún Nigeria. Àwọn tó wọ, ẹ má gbàgbé o, first àwọn tó wọ black tó gbé coral sí, because that black is powerful, that black is Africa, that black is who we are. You understand? Tí n bá break it down fún yín, that black is powerful, and because they have to adjust, they have to bow, like they have to accept, okay, a máa wọ black. Ẹ mọ tó ti ẹlòmíì máa sọ pé black, aṣọ ọ̀fọ̀ ni, aṣọ gbá ni, aṣọ àwo ni, aṣọ kò, but they wore it fún ẹgbẹ́ yẹn. Àwọn ní number one. Àwọn tó wọ green, white, green ní number two. Tó bá dọ̀la, màá mú àwọn number three wá. Èmi ni máa fún wọn ní igbá orókè níbí báyìí. Ṣé ti yẹ yín nǹkan tí mi sọ? Ṣítù Daniel, ṣé ti yẹ yín? Ẹ jẹ́ ká dúró lórí méjì yẹn. Àwọn kan wọ damask, ó ti dùn jù, ojúde ọba yẹn dùn.
Hello, sir. Sir. Yes, sir. Mo ń bọ̀. Hello, sir. Yẹ rárá, sir. Ah, irọ́ o, láíláí, láíláí, ah, láíláí. Okay, sir. Okay, sir. Oh, yes, sir. Yes, sir. Yes, sir. Ó ti yé mi bẹ́ẹ̀, ó ti yé mi bẹ́ẹ̀, ó ti yé mi. So tó bá di ọ̀la, wá bá mi gbà. Tó bá di ọ̀la, màá wá. Tó bá di ọ̀la, màá continue. Méjì ni mo ti mú o. Come and take now. Méjì ni mo ti mú o nínú party Ojúde Ọba o. Méjì ni mo ti mú o, méjì. Tó bá di ọ̀la, màá continue. Now let's go to Ìlọrin. Let's go to Ìlọrin. Ẹ jẹ́ ká analyse.